Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. Ẹ ó ti wá dojú ẹ̀ báyìí. Gbogbo àwa tá à ń parí Yorùbá Nation, wọ́n rò bẹ́ẹ̀ àgọ̀ ẹ̀, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ni gbogbo wa wà, á mọ nǹkan tá à ń ṣe. Ẹ nígbà tí lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jáde tán ni pé àwọn ò fẹ́ gbọ́ pé àwọn ọmọ Yorùbá ọ̀ àwọn kankan tó ń pariwo pé àwọn fẹ́ kúrò nílùú yẹn, àwọn ò fẹ́ gbóhùn wọn mọ́. Gbogbo wa la gbọ́rọ̀ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn yẹn ńkọ́, níwọ̀n ìgbà tó fi jẹ́ wípé Elédùmarè ó ti lọ́wọ́ sí ojoojúmọ́ náà mo fi máa ń pariwo ẹ̀. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé Elédùmarè ti lọ́wọ́ sí, kò sí nǹkan kan tí ọ̀tá tọ̀tá lè gbé ṣe. Ó ti wá ṣẹlẹ̀. Gbogbo wa náà la rántí wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbéra, wọ́n wọ ìpínlẹ̀ Benue lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Yelewata, tí wọ́n pa àwọn èèyàn bíi 200. Ó ti ṣẹlẹ̀ báyìí. Bá ṣe ń bá yín sọ̀rọ̀, dó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ wípé àwọn máa make sure pé àwọn agbésùnmọ̀mí tí wọ́n wọlé, wọ́n mú wọn, wọ́n múnú àwọn ọmọ ìlú dùn dé apá ibì kan, tó fi lè jẹ́ wípé wọn ò tiẹ̀ dé ibi tó ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé, wọ́n lọ́nà yẹn ò dáa. At least ìyẹn náà ó jẹ́ kí ọkàn àwọn ará bí kí ọkàn wọn balẹ̀ díẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, bí ó ti ṣe ń lọ, àwọn ọmọ ìlú yìí ti jáde o. Wọ́n ní pé ojoojúmọ́, lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ, pa àwọn ará bí wọn ò tiẹ̀ pẹ́ kí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wọlé wá. Wọ́n yìí ń pa àwọn èèyàn. Ariwo táwọn ará bí pa jáde rèé pé wọ́n yìí ń pa àwọn èèyàn, pé in fact ó wá dàbí pé kò tiẹ̀ sí ààrẹ ní orílẹ̀-èdè, ní ìlú tó lọ́ba tó níjòyè, ní ìlú tó lọ́ba tó níjòyè. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo ọmọ Yorùbá, àwọn ará bí wọ́n gẹ́gẹ́ bí àwọn ìròyìn tá à ń gbọ́, wọ́n ní pé wọ́n kọ́ fẹ́ kọ́kọ́ mú àwọn títí àdúgbò kan balẹ̀ kí wọ́n tó gbéra lọ sí àdúgbò mìíràn. Gẹ́gẹ́ bí àwọn náà tẹ̀ ti ṣe gbọ́ pé àwọn ará bí wọ́n wà nínú gbogbo igbó Yorùbá, ẹ má jẹ́ kí a rẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ ká sùn para, nítorí wípé àwọn ará bí wọ́n ṣeré rárá. Lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Benue wọ́n jáde tán o. Gbogbo wọn, wọ́n tẹ̀ látàrí gbogbo nǹkan tá a tẹ̀ tún gbọ́, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ ń wẹrí ara wọn, wọ́n ti lọ ń wẹrí lódò. Oníkálukú tí ń wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara ẹ̀, ó ti yé yín. Wọ́n ń jẹ nǹkan tẹ́lẹ̀ kùn. Àwọn ọmọdé o, àwọn àgbà ni o, nǹkan tó tún ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ rèé. Ṣùgbọ́n tá bá fojú inú wò ó, ṣó yẹ kí gbogbo irú nǹkan báyìí kó máa lọ? Ṣó yẹ kí gbogbo irú nǹkan báyìí máa ṣẹlẹ̀? Eléyìí ni a ṣe tún pe àkíyèsí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Wọ́n ní pé kí gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn agitators, pé wọn ò fẹ́ gbóhùn wọn. Ṣùgbọ́n àwọn ò wá rí àmì nǹkan kankan tí wọ́n ti ń ṣe o. À ń fi titi àwọn tí ará wájú àfi ń kọ́gbọ́n ni. Lẹ́yìn tí wọ́n ti ṣàlàyé tán dẹ̀ ti promise àwọn ará bíi pé kí o, àwọn máa ṣe ìwọ̀n táwọn lè ṣe, àwọn máa make sure pé wọ́n mú àwọn ará bíi balẹ̀. Tó fi jẹ́ pé Chief of Defence Staff ó jáde tán, ó ní pé kí ẹnikẹ́ni kí wọ́n má gbé ìbọn. Lẹ́yìn tí àwọn ọmọ ìlú ti pariwo pé àwọn máa defend ara wọn, wọ́n ní anybody táwọn bá rí tán bá gbé ìbọn, pé àwọn máa mú ẹni náà balẹ̀. Kí ni eléyìí tún wá tọ́ka sí? Lẹ́yìn náà la rí pé wọ́n pa àwọn civil defence bíi méjì tí wọ́n fẹ́ lọ rescue àwọn ọmọ ìlú. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí táwa fi ń pariwo wípé ẹ má fòyà, nítorí pé orílẹ̀-èdè Yorùbá yìí ó ti di dandan. A lè máa gbọ́ gbogbo irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ ká dẹ̀ dákẹ́ ká má sọ̀rọ̀. Gbogbo irú nǹkan báyìí ò lè máa ṣẹlẹ̀ kí a má ṣe nǹkan kan pa ẹ̀. Nílẹ̀ Yorùbá, ẹ̀mí èèyàn jọ wá lójú o. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí èèyàn ó jọ wá ní ojú. A lè lajú wálẹ̀ kí tàlùbọ́ máa kó wọ́. Ìdí rèé tá fi ń pariwo síta.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ẹ ti ṣe rán mi pé a gbọ́dọ̀ dẹ́kun àti máa pariwo náà. Eléyìí tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ máa pariwo wọn síta ni. Ẹ release Olóyè Sunday Igboho fún wa o. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa release Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho òdòdí fàdíyà o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì ni kò jalè, kò pààyàn. Ẹ kí ló wá ń ṣẹlẹ̀? Kò yìnbọn fún anybody, kò bá ìjọba jà, ẹ̀tọ́ wa là ń jà fún. Bẹ́ẹ̀ ni, ẹ̀tọ́ wa là ń jà fún. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, à ń fi àkókò ọ̀wọ̀ yìí a fi ń rọ̀ yín. Ẹ ṣàánú ọmọ Yorùbá, ọmọ Oòduà ni yín o. Ẹ dẹ̀ mọ bó ṣe ń lọ. Àfi kí Elédùmarè gbà wá. Ẹ ní gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, ẹ kò gbọ́dọ̀ kan ilẹ̀ Yorùbá ká tó sọ pé òkè o. A fẹ́ pariwo tán síta. Àwọn kan máa ní pé ilẹ̀ Yorùbá ó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò gbọ́dọ̀ tó yìí. Kò gbọ́dọ̀ tó yìí. Nítorí pé a mọ̀ pé 2027 election òun ló jẹ gbogbo àwọn olóṣèlú yìí, òun ló yìí jẹ wọ́n lógún báyìí. Síbẹ̀síbẹ̀ bí gbogbo ẹ ṣe ń lọ, ìyẹn ò ní wípé kí nǹkan tí ó yẹ ká ṣe ká má ṣe nígbà tó yẹ ká ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pariwo síta pé bàbá Tinubu, àwọn Fúlàní, ẹ má gbọ́kàn lé wọn o. Bẹ́ẹ̀ ni pé ẹ má gbé ọkàn lé àwọn arábí, nítorí wípé àwọn arábí wọn ń ṣe ẹni tí èèyàn lè gbọ́kàn lé. Lọ́wọ́ yìí, gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Benue wọ́n ti jáde tán o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ ń wẹrí wọn, wọ́n ti ń ṣe oríṣiríṣi nítorí pé wọ́n ti rí pé àwọn arábí, wọn ò fẹ́ dẹ́kun àti máa pa wọ́n. Síbẹ̀ ìjọba kẹ̀dẹ̀rẹ́, àwọn gan wọ́n kàn ń fún wọn ní promises upon promises, ìlérí lórí ìlérí. Kò sí nǹkan kan tí ìjọba ń ṣe sí. Gbogbo alájọ wà nílùú yìí o, ẹ má jẹ́ ká dákẹ́ o. Ìwọ tó bá sọ pé ẹ ṣèbí ìpínlẹ̀ Benue lọ ti ń ṣe gbogbo yẹn, ẹ̀tàn jẹ́ ni o, nítorí wípé nǹkan tí àwọn arábí tí wọ́n fẹ́, wọ́n fẹ́ káàkiri gbogbo ìlú ni o. Ìdí táwa fi máa ń padà wá lójoojúmọ́ tá a máa máa pariwo síta nìyẹn. No going back ní ọ̀rọ̀ yìí sẹ́. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn wa, a ò ní rí jù báyìí lọ o lórí eléyìí. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá nílé lóko lájò níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa pariwo síta pé Olóyè Sunday Igboho òun nìkan àwọn ni representative wa o. Professor Banji Akintoye àwọn ni representative wa o. Gbogbo àwọn tí wọ́n ń gba ẹ̀yìn, àwọn Yorùbá máa pè wọ́n ní àwọn agbẹ̀yìn bẹbọjẹ́, tí wọ́n ń gbẹ̀yìn lọ, tí wọ́n lọ ń claim pé ọmọ Yorùbá làwọn, tí wọ́n lọ ń ba orúkọ Yorùbá jẹ́, tí wọ́n ń ba Yorùbá Nation jẹ́ lẹ́yìn, àwọn alálẹ̀ ni wọ́n máa dá sẹ́ríà fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lá má bọ̀ lọ àní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.